Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àkí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáyé pátá pé tẹ́ fi ń wò ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Wọ́n ní èyí tí mo mú wá lónìí, èyí tó kàn mí gbọ̀ngbọ̀n ni, torí ọ̀rọ̀ tó jẹ́rọ̀ nípa ìlú mi ni. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, kátàkárà ìlọ sókèsódò ó pakasọ nílùú Ìbàdàn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn èèyàn ò lè lọ síwájú, kò lè lọ sẹ́yìn. Kódà bó ṣe wọ́n tún fàsìkò sọ gbogbo ẹ̀yin tẹ́ ń rìnrìn àjò, tẹ́ a fẹ́ rìnrìn àjò, tẹ́ fẹ́ gba ìlú Ìbàdàn kọjá, ẹ jẹ́ ẹ̀yà ètè jí kúrò nílé, kó jẹ́ pé ìgbà tẹ́ bá gba Ìbàdàn yóò jẹ́ àárọ̀ kùtùkùtù tàbí yóò jẹ́ bí alẹ́ pátápátá. Ní báyìí, mo fẹ́ kí a jọ wo fọ́nrán yìí láti wo ohun tó ṣẹlẹ̀ ní Ìbàdàn yẹn. Ẹ wo fọ́nrán yìí. So fọ́nrán tẹ̀ ń wò yìí, òun ni bí àwọn ará ìlú Ìbàdàn bí wọ́n ṣe jáde sínú ìgboro Ìbàdàn. Wọ́n jáde sí Wòrò, jáde sí Challenge, jáde sí gbogbo ibi tó ṣe kókókókókókókó nílùú Ìbàdàn láti fẹ̀hónú hàn ohun tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, ẹnjìníà Ṣèyí Mákindé tó ṣe fún wọn. Kí ló ṣẹlẹ̀ ni wípé wọ́n láti ayé gómìnà wa ìjẹta, Sẹ́nitọ́ Rasheed Ládọjà tí wọ́n ti dọba ní ìsìn, kí ààbò pẹ́ láyé, ni wọ́n ti la àwọn ọ̀nà kan sílẹ̀, ni wọ́n ti àwọ́dù ọ̀nà yẹn tí wọ́n fẹ́ fi ṣe, wọ́n fẹ́ ṣe ọ̀nà yẹn, wọ́n pè circular road. Ọ̀nà yẹn, iṣẹ́ tọ̀nà yẹn fẹ́ ṣe ni wípé ọ̀nà yẹn yóò gba ẹ̀yìn ìlú Ìbàdàn débi pé ẹni tó bá ń bọ̀ láti bí Ifẹ̀, Ìkirè, Oǹdó báwọn tó bá ti fẹ́ wọ Ìbàdàn, èyí tí wọ́n fi wá wọnú Ìbàdàn tí traffic kò fi mọ́ mú wọn nínú Ìbàdàn, mo wulẹ̀ ní wọnú Ìbàdàn rárá, ọ̀nà ó gbé wọn gba ẹ̀yìn Ìbàdàn, yóò lọ gbé ẹni tó lọ sọ́nà Èkó já sọ́nà Èkó, ẹni tó lọ sọ́nà Ìṣẹ̀yìn lọ sọ́nà àwọn ìlú tó tí yẹn lè gba Ìbàdàn já, ọ̀nà ń já gbogbo ẹ̀. Ọ̀nà yẹn ń pè ní circular road tó líkì gbogbo ìlú tó súnmọ́ Ìbàdàn tí èèyàn ò fi ní gbanú Ìbàdàn, tí òfin jẹ́ pé traffic wọn mú yẹn ní Ìbàdàn. Iṣẹ́ tọ́nà yẹn fẹ́ ṣe nìyẹn. Látàyè gómìnà Ládọjà wọ́n yìí ti ya máàpù ẹlẹ́bí wọn ṣe ṣe. Ohun tí Ládọjà jẹ́ yà sílẹ̀ náà ni la rò pé gómìnà sì ń mú tẹ̀lé, ṣùgbọ́n gbà tí gómìnà sì ń dé, gómìnà Ṣèyí Mákindé, àwọn tó ń gba ọ̀nà míì yọ. Ohun tó ṣẹlẹ̀ rèé, circular road yẹn wọ́n ti là á, wọ́n ti ṣe lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún wọ́n mú 75 meters, lẹ́gbẹ̀ẹ́ òsì wọ́n mú 75 meters. Wọ́n ti la ọ̀nà yẹn, wọ́n ti ṣe díẹ̀ ló kù kó parí. Wọ́n ti wó àwọn ilé kan, wọ́n wó àwọn ilé lọ lọ́tùn lósì. Ètò wa ṣẹlẹ̀ sí ni pé àwọn tí wọ́n wọlé wọn gangan, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn ò tí ì ṣètò bí wọ́n ṣe fáwọn yẹn gan lówó tán. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú tí wọ́n wó ilé ẹ̀. Ẹ jọ̀ọ́, sẹ́ni tó fi ọ̀dọ́ tó fi ṣiṣẹ́ tó kọ́lé nígbà tó wá darúgbó ara tẹ́ wá lọ wọlé ẹ̀, gómìnà wa arrange 400 and kìíní kan thousand láti mọ kó fún wọn. Nínú àwọn over three, nínú àwọn bíi nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wọlé wọn, àwọn tó rí owó gbà owó wọ́ 200, torí nínú odidi ilé, ẹni tó wọ́ odidi ilé rẹ̀ kó gba 200, kó gba 400,000. Àwọn yẹn ti wá kú lọ bẹ́ẹ̀rẹ́bẹ́ lórí ẹ̀. Àwọn yẹn ti kú lọ bẹ́ẹ̀rẹ́bẹ́. Àwọn tó wá jáde yìí gangan, àwọn tó jáde yìí gangan, ní tó bá wọn jáde rèé, gómìnà ìpínlẹ̀ wa sọ pé bí ọ̀nà yìí ṣe rí yìí, ó yẹ kí a beautify ọ̀nà yìí, gbogbo agbègbè ẹ̀, ìyẹn náà pè ní corridor. Wọ́n ní corridor, wọ́n á tún ní káwọn tún mú another 500 meters lọ́tún, káwọn tún mú another 500 meters lọ́sì, káwọn òwò lè lọ, kí wọ́n fi kọ́ estate. Àwọn tó fi kọ́ complex bẹ́ẹ̀, wọ́n fi kọ́ complex, èyí tó fi kọ́ estate, wọ́n fi kọ́ estate. Ìyẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wó táwọn aráàlú fi fọ́n mú. Gbogbo àwọn tó wá ń ṣe protest yẹn tẹ́ ẹ̀ ń wò nínú fọ́nrán yẹn, àwọn ni ọ̀rọ̀ yìí kàn pé à ta láwọn fẹ́ mú 500 meters lọ́tún, 500 meters lọ́sì lẹ́gbẹ̀ẹ́ títì, gbogbo ilé ò ti wó tán. Arábìnrin kan níbi tí wọ́n ti fẹ́ wọlé yẹn, òun ní ilé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ó bẹ̀rẹ̀ sí bú ẹkún ni.
Ta ló ní kán wá?
Olùjọ́ kan lọ́wọ́ nínú ẹ̀.
Ìyá wa.
Ta ló bá mi sọ̀rọ̀?
Àwọn tó fẹ́ bá ń jà fẹ́ tọ̀
Ẹ bá mi jà ó.
Alájà, alájà.
Ọlọ́run.
Alájà,
Ẹni sùúrù ọlọ́dọ̀. Mẹ́rin ló wà mí ló máa bá lọ́jà kan mẹ́rin.
Alájà, alájà, ẹ wo gbogbo ẹ̀ pátá ló máa bá wa lójú. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ ní sùúrù, ẹ jọ̀ọ́, torí pé ọ̀rọ̀ tí ẹ tiẹ̀ kọ́kọ́ ní sùúrù.
Ṣé ẹ mọ̀ pé mọ̀
Alájà, ilé yín mélòó lẹ sọ pé wà lórí sẹ́kúlà ọ̀rọ̀ báyìí?
Eléyìí ló máa bá lọ́sẹ̀ kan mẹ́rin. Ìkan ti kọjá ìtẹ́jú wíńdò. Tí bá mo ti kọ́ tán. Mo ti kọ́ tán.
Fóònù yẹn dà, ṣé má jẹ́ kó tún yọ ọmọ ẹ lápò.
Táìsì nìkan ló kù.
Ó bú sẹ́kún ni. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ látìgbà táwọn ti dé, ẹ̀hún pẹ́ jìyàn làwọn ọ̀rọ̀ ilẹ̀ làwọn síjú sí tiwọn. Ilẹ̀ tó wà ní United ní agbègbè Mọ̀lété, gómìnà ti tà á. Ilẹ̀ wà lẹ́yìn Agodi, gómìnà ti tà á. Ilẹ̀ káàkiri káàkiri káàkiri. Ìkan náà wà lọ́nà Ayégún, gómìnà ti tó ta àwọn tá à ń talẹ̀ lọ́n tiwọn ni. Wọ́n làwọn ọmọ ìgbà ń gbé fáwọn developer. Kó tó wá di pé wọ́n wà tó bẹ̀rẹ̀ sí ní wọlé eléyìí náà lọ 500 meters ilé lọ́tún, 500 meters ilé lọ́sì, làwọn aráàlú fún wa fi dìde pé ah, eléyìí yóò bu yín lọ o, eléyìí yóò bu yín lọ o. Ní tó fà á tí gbogbo aráàlú fi dìde nu. Kì í ṣe pé tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ ṣe, kì í pé tí ò dáa ni. Pé ẹ fẹ́ ṣe burglary, pé at least tẹ bá ti ọ̀nà yẹn tán, àwọn ilé tí wà lọ́tún, ilé wà lósì, complex wà lọ́tún, yóò wà lósì, pé yóò beautify ìlú, yẹn tó dáa ni. Ṣùgbọ́n gómìnà ò ní ètò tí gómìnà ṣe kalẹ̀ fún àwọn èèyàn kó tó di pé wọ́n wọlé wọn. Ẹ̀kẹ́ bọ̀ síbi ilé, ẹ̀kẹ́ sáà ń wọlé lọ. Ẹ wá ń sọ fún gómìnà tó bá wọn tí wọn ò tí ì kọ́lé wọn wípé ẹ̀yin tí ẹ̀ tí kọ́lé sórí ilẹ̀ 500 meter lọ́tún, 500 meter lọ́sì yẹn o, ẹ̀yin yẹn o, ẹ̀yà mọ̀wulẹ̀ kọ́ o, ìjọba ti gbà o, ìjọba ò sì fún wọn ní ₦1. Àwọn tó tiẹ̀ ti wọlé wọn gan, ìjọba ò tí ì fún wọn lówó, ká tó wá sọ pé àwọn ilé tẹ̀ tí wò. Wọ́n wá gbé nọ́mbà agent síbi ọ̀nà yẹn, sí ọ̀nà yẹn, nọ́mbà agent tó jó iṣẹ́ ìjọba. Wọ́n wá láwọn tó nílẹ̀ pé kí wọ́n tuntun lẹ́rà lọ́wọ́ ìjọba padà. Ẹ lè lò nílẹ̀ 42 million. Ilẹ̀ mi wọ́n ní wá tuntun, wọ́n ní wá ní kí wọ́n túlẹ̀ mi padà lọ́jọ́ ìjọba, wọ́n á lè lò ní 42 million. Ilẹ̀ tí wọ́n gbà lọ́wọ́, tí gómìnà wá gbà lọ́wọ́ wọn, èlé gómìnà fún wọn, gómìnà fún wọn ní nǹkan kan, ó kàn ní wọ́n kó mọ wúlẹ̀ lọ, kó mọ wúlẹ̀ lọ. Nígbà gómìnà kan kó àwọn fẹ́ ṣe business ilẹ̀, ẹ̀yin tí wọ́n fẹ́ ṣe business ilẹ̀, ẹ fẹ́ lé wọn kó ń bẹ́ẹ̀, ẹ fẹ́ talẹ̀ ní. Ṣé bóyá á pé nínú 40 million tẹ́ fẹ́ ta, bóyá àwọn tẹ́ lẹ́kọ̀ọ́ lórí rẹ̀, bí ẹ̀mọ́ fún wọn 20 million. Àwọn tẹ́ kọ́kọ́ lẹ́kọ̀ọ́ gan, èwo lẹ fún wọn? Àwọn tí òrówó gbà ló pọ̀, ìwọ̀nba àwọn tó rówó gbà, ẹ̀ tán wó didi rẹ̀ kó mọ fún ní 480,000. Àwọn kò tiẹ̀ rówó gbà tiwọn. Kó tó wá di pé wọ́n tún wá wó 500 meters lọ́tún, 500 meters lọ́sì. Tí wọ́n àdàgbò àwọn arábàdàn ẹni tó ti nílò àlọ́mọ̀sùta, òun làwọn arábàdàn fi pariwo nígbà wọ́n sì sọ pé báwọn ṣe jáde òun, ọ̀sẹ̀ kan gbáko làwọn fi jáde bẹ́ẹ̀ ni kò ní sí ọjà títà ìlọsókèsódò nílùú Ìbàdàn. Wọ́n ti bẹ̀rẹ̀ láti ìjẹta báyìí. A fẹ́ lọ ní ìgboro, àrò náà lọ express gan bí mo ní sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, express Lagos Ìbàdàn expressway ó ti dípa bámbám. Sọ́yẹ́ bá gbàgbé kí n rán yín létí. Gómìnà Ṣèyí Mákindé yìí, nígbà tí gómìnà àná Sẹ́ńtọ̀ Isiaq Ajímọ̀bí tí ó lọ wó Fresh FM, tí ó gba yín pariwo pé wó Fresh FM, gómìnà Ṣèyí Mákindé yìí ló lọ Fresh FM, ló kọ́ síta Ajímọ̀bí. Ó wà lára àwọn nǹkan tí wọ́n fi campaign, ó wà lára àwọn nǹkan tí wọ́n fi campaign tako APC nílùú Ìbàdàn pé irọ́ o, APC ìjọba tí wọlé ó ń lé. Ọ́fíìsì kan ní Ajímọ̀bí wó, Ṣèyí Mákindé ti wó thousands of ilé báyìí. Bí wọ́n bá ti pẹ́ fẹ́ túlù sí ẹ fẹ́ wọlé, àní ẹ̀ mọ̀ wò. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ wọlé wọn, ibo lẹ fẹ́ kí wọ́n máa gbé? Ìjọba Nàìjíríà mọ̀ wùwà bí nígbà tẹ́ ẹ fẹ́ léyìn kúrò lé, ẹ fẹ́ wọlé rẹ̀, ẹ pẹ̀lú obi tí ò máa gbé. Tẹ́ wá ń kówó tí ò gba two bedroom flat tẹ́ wá ń kólé wọn lọ́wọ́ láwọn tó ṣẹ̀ tó rówó gbà. Gbogbo àwọn tó wá sí protest yìí, ohun tèmi wá ń sọ fún wọn rèé: protest yìí, ẹ dọ́dọ̀ Oríyọmí rédíò, ẹ dọ́dọ̀ tiẹ̀ náà yóò síwájú yín, òun lẹ́jọ́ mọ́ sí protest. Oríyọmí yóò dùwájú ẹ̀ tẹ́jọ́ mọ́ sí protest, torí òun ló ta, ó wà lára àwọn tó ta Ṣèyí Mákindé fún wa nígbà tí tẹ́kẹ́lẹ́ bá ń kó, ó wà lára àwọn tó ta fún wa. Òun ló ní ọ̀rẹ́ mẹ̀kúnnù ní second term, ó wà lára àwọn tó fa ìjà Oríyọmí àtàládò tó yí alájọrò pé ẹ̀yin gbowó ẹ fẹ́mi ní nǹkan kan, tó di pé Oríyọmí àdẹ́sà aládò gbà yẹn, ibẹ̀ yẹn kọ́ mú ń lọ. Oríyọmí ní ọ̀rẹ́ olójú ká mọ̀ pé ọ̀rẹ́ mẹ̀kúnnù ni, ọ̀rẹ́ mẹ̀kúnnù ni, ó yá ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Nígbà tí Ṣèyí Mákindé wọlé first term, Oríyọmí ṣe party ẹ̀ tó jókòó sórí ẹṣin tí ń yan kiri ìgboro báyìí, ó ṣe party ẹ̀. Second term, òun náà wà láwọn tó polówó fún pé ọ̀rẹ́ mẹ̀kúnnù ni, kìnìkan kìnìkan.
Ṣèyí Mákindé wẹ̀yìn rẹ̀ wò ọmọ ogun o, ọmọ Mákindé wẹ̀yìn rẹ̀ wò ọmọ ogun. Olúṣèyí wẹ̀yìn rẹ̀ wò ọmọ ogun o, Ṣèyí Mákindé wẹ̀yìn rẹ̀ wò ọmọ ogun. Àwọn
Oríyọmí náà, òun náà ti ń prepare láti contest báyìí. Gbọ́, ẹ mọ̀ pé wọ́n wá ń kọ́kọ́ lọ strategy kan ó yá, ẹ mọ̀ lọ́yọ̀ ń pè ọ́, ẹ mọ̀ lọ́yọ̀ ń pè ọ́, kó lè bá sọ wípé àwọn èèyàn ló ní ṣe, èmi ò ní mi ṣe. Ọ̀rẹ́ wa mọ̀ sọ̀rọ̀ mẹ̀kúnnù ẹ lọ níjẹ́ tó bá fi lè bẹ̀rẹ̀ òṣèlú, ẹ sọ̀rọ̀ mẹ̀kúnnù mọ̀, ó kọ̀ rẹ̀ bàjẹ́ ni. Ṣe rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n mọ́ dọ́gbọ́n pèsè Ṣèyí Mákindé, wọ́n pèsè Ṣèyí Mákindé, tí wọ́n lè pèsè mọ́ nísìn. Mo tún wo lónìí, mo tún wo fọ́nrán kan tí Oríyọmí tún ṣẹ̀ ṣe, tí mo ń wò láti ẹ bá rí fídíò yẹn, ẹ bá mi play fídíò yẹn tó ń kọrin fún support Ṣèyí Mákindé, apá ayé òní kọ́, ọwọ́ ayé òní bọ̀.
Àwọn kan kọjá lànà tí wọn ò pógún mọ́tò tó mẹ́ta tó sì tẹ̀lé Olúṣèyí wẹ̀yìn rẹ̀ wò ọmọ ogun.
Ara àwọn tó yẹ ká ẹ lọ fọ̀rọ̀ hàn tó jáde, òun ló sọ wípé òun ló polówó Ṣèyí Mákindé fún wa. Bẹ́ẹ̀ bá ti ń wọ́ọ̀dì gómìnà, tẹ́ ẹ lọ tó lé gómìnà, ẹ lọ tọ̀ sílé Ṣèyí Mákindé náà, ẹ lọ tọ̀ sílé, tẹ́ ẹ lọ tọ̀ sílé Ṣèyí gómìnà Ṣèyí Mákindé, ẹ lọ mọ̀ tó lé Oríyọmí náà. Mo sì mọ̀ pé bí mo ṣe sọ̀rọ̀ yìí náà, Oríyọmí náà ti mọ kẹ́kọ̀ọ́, yóò mọ kẹ́kọ̀ọ́ kan àbí kejì wípé tóun náà bá fi lè díje fúnpò gómìnà, bóun náà bá fi lè wọlé, irú èpè tóun náà mọ gbà, òun náà sá ti ó ti kò séèyàn eré nu olóṣèlú. Ọ̀rẹ́ aráàlú, kí ni jẹ́ aráàlú? Bóríyọmí bá fi lè wọlé gómìnà, wọlé gómìnà ìjọta aráàlú, kí ni jẹ́ pé ìjọba ìlú Nàìjíríà, ìjọba Nàìjíríà ọ̀rẹ́ aráàlú, òun kálukú wọn àti òkò jẹ ni. Wọ́n wá fẹ́ wó ilé lọ bẹ́ẹ̀rẹ́bẹ́, kún wọlé lọ bẹ́ẹ̀rẹ́bẹ́, kún wọlé lọ bẹ́ẹ̀rẹ́bẹ́, wọ́n á sọ the estate complex, wọ́n tún wá máa tún tà fáwọn aráàlú. Ẹ business burúkú, ẹ wá fẹ́ ṣe business yẹn, àwọn aráàlú tẹ fẹ́ wọlé wọn, tẹ fẹ́ wó property wọn, ẹ ready àti fún wọn lẹ́nìtìn. Mo ń gbọ́dọ̀ tí gómìnà sọ, tí gómìnà tún sọ present pé ẹn tí ilé rẹ̀ tí ó bá tí ẹn tó bá nílẹ̀ ńbẹ̀ tí ó bá tí kọ́lé, kó kú ńbẹ̀. Sẹ́ni ẹn tó nílẹ̀ ní ẹgbẹ́ circular road yẹn, sẹ́ni yẹn ò kò fowó ra lẹ̀ yẹn ni, sọ́fẹ̀ẹ́ lẹ fúnlẹ̀ yẹn ni lẹ́fi sọ pé kó kàn kó lórí ilẹ̀ just like that. Ẹ wọ́n circular road yẹn bó ṣe gùn tó, ẹ wọ́n ọ̀nà yẹn bó ṣe gùn tó, ó ní iye kìlómítà tó náà yẹn jẹ́. Kún wá wo 500 meters lọ lọ́tún, kún lọ lọ́sì, ẹ wá dúró àwọn èèyàn tán fẹ́ pa lára. Èmi wá láti wá bẹ torí mo program Oríyọmí kan nígbà tí Oríyọmí ó sọ̀rọ̀, ó sọ pé ẹ gómìnà, ẹ dákun, ẹ bá wa ṣe jẹ́jẹ́, ẹ a mọ̀ pé àwọn èèyàn ló ń bá yín lórúkọ jẹ́, ẹ bá mọ̀ pé ẹ ti pè lówó fáwọn tí ẹ̀ ń wọlé wọn, ẹ jọ̀ọ́ ẹ bá wa. Ó tún èmi ò lè bẹ́ẹ̀ tí wàá bẹ́ẹ̀ o, nígbà ìwé ẹ pé nǹkan kan náà jọ ní yín ságóńbúgò ẹbẹ kí ni gbogbo ẹ̀yin èèyàn ẹ mọ ẹ jáde, ẹ ohun tractor tó bá ti bí dáa kó tún wúlẹ̀ kan, ẹ rí wọn bọ́ lórí tractor. Tèmi ó kọ́ ọlọ́pàá síbẹ̀, ọlọ́pàá ó kò síbẹ̀, omi tó bá mú wọn lè mọ́ lẹ́lá sí Kò lè sọ̀rọ̀ ẹ̀bẹ̀. Ẹ fẹ́ satisfy ara yín, ẹ fẹ́ bà yé aráàlú jẹ́. Ṣe bọ́dọ̀ aráàlú náà péjọba? Ṣé aráàlú kan ń péjọba ni? Ebi òye ṣe àdọ̀tà aráàlú. Ṣùgbọ́n àwọn Oríyọmí ò ní ẹni, wọ́n ti jòdòdò, wọ́n ti jẹ dòdò, wọ́n lè sọ̀rọ̀ odò, àwọn èèyàn ò ní lè sọ̀rọ̀. Mo tiẹ̀ láìkí ẹ̀, wọ́n lọ sọ́dọ̀ Ayéfẹ́lẹ́ náà. Tọ́lá Ayéfẹ́lẹ́ àti gómìnà náà wọ́n jọ wà ní. Ó ní ẹ má wọ̀rí, àbá gómìnà sọ̀rọ̀, òun náà kàn sólù wọn ni. Wọn ò bí ẹnìkan dá gómìnà, ẹ fẹ́ ṣe bọ́glárí àbí kílẹ̀ ẹ fẹ́ ṣe kọ́rídọ̀ kọ́ dọ́kọ́rì ni ẹ fẹ́ ṣe kọ́rídọ̀. Gbogbo wọn mọ gbogbo wọn, àwọn pìrìsẹ́ńtà yẹn, àwọn Ayéfẹ́lẹ́, Oríyọmí, gbogbo wọn, wọn mọ bóyá sọ̀rọ̀ sí gómìnà. Àmọ́ bá kinní kan èèyàn wọlé onílé, ó ń wọlé, mo rí yẹn kan sí, ẹ mọ̀ bá gómìnà, ẹ mọ̀ bẹ̀ wọ́n náà ni. Ṣé ìjọba tiẹ̀ ní ṣe dàbí ìjọba aráàlú lẹ́sìn mọ̀ bẹ̀ wọ́n náà ni? Ṣé ìjọba ti gómìnà ṣe ni àbí ṣe taráàlú lẹ́sìn mọ̀ bẹ̀ gómìnà? Ẹ mọ̀ bẹ̀ ibi ó ti sọ̀rọ̀ ẹ̀dọ́kọ́ mọ́ yín lọ́kẹ́, ẹ mọ̀ bẹ̀. Ṣé ìjọba tiẹ̀ ní ṣe dàbí ìjọba aráàlú? Á pé ìjọba aráàlú ló ń ṣe, kò yẹ kó lè ṣe tí ó pa aráàlú lára tó bá yẹ. Ẹ wá lẹ ní plan, ẹ sọ pé ẹ ṣe ẹ̀ tún lu ṣe. Ó ní èèyàn tó ti kú, ó ní èèyàn tó ti kú lá àwọn tí wọ́n wọlé wọn. Wọ́n ní máa kan kíní kan pé ó ń ṣe búrẹ́dì bẹ́ẹ̀, ìgbà wọn wọlé ẹ̀, wọ́n ní ìrònú lè ló pa á. Ẹ wá ń pa àwọn aráàlú ẹlẹ́yìn ṣèjọba. Oríyọmí náà tún wá lọ́la nísìnyí, òun náà tún sọ pé ẹ tún dìbò fẹ́lẹ́ báyìí nìkan kìnìkan kìnìkan. Ó sì rò pé àwọn èèyàn ò ní gbàgbọ́ nú ẹ mọ́. Ṣe ẹ̀sùn pé àwọn èèyàn ò ní gbàgbọ́ nú yín mọ́? Sáwọn tó dìbò fún yín tó gbé yín wọlé náà kọ́ lẹ́ ń wọlé wọn yìí. Mo kàn ní kí n dá sọ̀rọ̀ yẹn ni, tọ́rọ̀ yẹn ó kàn mí. Àti àráyè jáde Ìbàdàn, àlè lọ wájú, àlè lọ ẹ̀yìn. Àwọn tó tún travel, wọ́n tún ṣe mọ́tò wọn mọ́ orí express ni, àti first lane àti second lane, àráyè lọ bí kankan nígbà tẹ́lẹ̀ fẹ́ wọlé wọn. Àmì èèyàn tán ti pa lára, wọ́n wà dókẹ́ wọlé àwọn àbí káyọ̀ tó ti ní lórí tó fi wọ ojú ayé rẹ̀ ṣiṣẹ́, kó wá lọ́mọ fi alẹ́ lọ́mọ yálégbé. Owó tí wọ́n kó fún àwọn tí wọ́n kọ́ wọlé wọn, owó tí wọ́n kó fún wọn ò gbalé. Wọ́n kàn mú kàn rí mẹ́kúnnù, wọ́n kàn yín mẹ́kúnnù jẹ́ níyà o. Wọ́n ti mọ̀ pé wọn ò lẹ́nu, wọn ò lẹ́sẹ̀, wọn ò lẹ́nu débi pé wọ́n ṣe tí ò lẹ́nu débi pé yóò lẹ́sẹ̀. Ẹ kọ̀rọ̀ pẹ́ lè yẹ wọ́n jẹ. Tó ayé kó ṣe protest fóṣù kan, tó ayé kó ṣe fóṣù kan, èmi ò ní lẹ́nu sákúlà rodo bọ́tì. Ó ń ka mi lára pé ah, ẹni tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, tó ti fàdúgbò gbogbo àdúrà gbogbo ògùn ayé rẹ̀, tó ti fi kọ́lé, ìyá kan kọ́lé mẹ́rin síbẹ̀ yẹn, ẹ̀dẹ̀ pé máa gbówó lé wọn lọ. Gbogbo àwọn tó wá ń sọ̀rọ̀ lórí mídíà, Oríyọmí, Ayéfẹ́lẹ́, ẹ mọ̀ wọ́rí, ẹ wọ́n kàn sólù àwọn èèyàn kí wọ́n ṣe sùúrù. Àṣà àtàná tí táwọn protest, wọ́n tún lọ síbẹ̀, wọ́n lọ ń wo, wọ́n ní wọ́n wà lálẹ́ ìjẹta, àwọn èèyàn protest lálẹ́ láàárọ̀ ìjẹta, ó dálẹ́ ìjẹta, wọ́n tún lọ bẹ̀rẹ̀ sẹ́ńbẹ̀ yẹn, wọ́n tún wó kinní lọ. Gómìnà wọn ó lágídí bí èpè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ gómìnà, ẹ tẹ́ ẹ rí gómìnà pé kẹ́ bá gómìnà sọ̀rọ̀. Àwọn èèyàn lẹ̀ ń kọ́ sóòlù, lẹ̀ ń kọ́ sóòlù fún lẹ̀ ń kọ́ sóòlù. Ṣé ẹ fẹ́ pa wọ́n lápá ayé ni? Àbí ẹni tó ní property tí ò lè ṣiṣẹ́ tí ó fi kọ́lé mọ́, tẹ́ bá wọlé mọ́ lórí, tí ẹ pa lápá ayé kọ́nù ni? Níbo lẹ fẹ́ kó lọ? Gbogbo nǹkan ní Nàìjíríà wọ́n yìí tó ṣe lúbọ̀. Á pa àwọn kan, àwọn pìrìsẹ́ńtà Oríyọmí, ọ̀rẹ́ ara kò sáà aráàlú ẹ̀kọ́ mi yẹn kan nítorí kálukú ọjà ní wá. Ọ̀rẹ́ aráàlú kọ, ọ̀rẹ́ aráàlú bo, ọ̀rẹ́ aráàlú ẹ̀ wo, nítorí kálukú oúnjẹ ní wá, ọ̀rẹ́ aráàlú wèrè wo. Ẹ mọ̀ tàn mí, àwọn tá a ti ń sòtọ́ báyìí, ẹ mọ̀ pé ẹ lọ́dọ̀ mo ní sọ pé ó fẹ́ ba lágbájá lórúkọ jẹ́ ni, ó fẹ́ ba lágbájá lórúkọ jẹ́ ni, ó fẹ́ ba sọ̀rọ̀ bá ní lórúkọ jẹ́ ilé yìí. Tí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀ sáà mọ̀ sọ tá à ń sọ yìí ni, ṣé torí pé ìṣẹ̀lẹ̀ṣẹ̀ la fi ń sọ̀rọ̀? Ó ti wá tó gbà wá tá níbi kan tá a lọ àbí kejì tá a lọ náà kọjá. Ẹ̀ ṣáà sọ pé ká ẹni àlùlára ta sáà ní àwọn tí wọ́n wọlé wọn kí wọ́n protest ni. Mò ń pe gbogbo ẹ̀yin onírédíò yìí, gbogbo ẹ̀yin onírédíò, gbogbo ẹ̀yin onírédíò tẹ kàńpé fún gómìnà. Báwọn aráàlú bá ti sẹ́ ìpè mẹ́rin fún gómìnà, kó mọ sẹ́kàn fẹ́yìn náà. Lójú òní tiwa, ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ wọ́ káàkiri àgbàlá yìí, ojú òní tiwa.
Láṣẹ lọ́wọ́ Olódùmarè, àní ṣòfò ara, àní ṣòfò ẹ̀mí, àní ṣòfò ọmọ. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fàmú kí wàlẹ́ làbọ̀rú ẹ̀ làbọ̀yẹ ẹ̀ làbọ̀yẹ bọ́ ṣiṣẹ́.
Mo dùn jọ, ìwọ ló tí tọ́ mi wò. Ìsàkẹ́ mo dùn jọ, ìsàkọ́dù mo dùn jọ, ìwọ ló tí.
Ọ̀gá ó fún wà méjèèjì, ẹ máa ṣe oye ṣe lọ. Wọ́n wò ní lápá àti ààrẹ.
Ìwọ ló tí.
Ó ti bọ́ra ẹ̀, ó ti bọ́ra ẹ̀.
Ọ̀gá mo dùn jọ big boys lálẹ́ yìí.
Ọlọ́run.
Àwọn akọ́kọ́ máa bà á tọ́ yìí ṣe. Máa mú kọ́fì ìdílé sùn, máa mú ẹ́nájì mo dùn jọ. Máa bẹ̀rẹ̀ ṣe ìyẹn.
Bàbá ìfẹ́
Wọ́n lọ bá yí àdá tí àwọn èèyàn sílẹ̀.
Ó ń jọ àdá.
Àdá tí èèyàn pé ìwọ nígbà. Bàbá ìyá rẹ̀ pé ó ní òun sí kọ̀ọ̀kan máa mix mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Òun máa mú.
Òun láti ẹnájì. Tó padà dé báyìí, wàhálà dé nù.
Mo dùn jọ to the world.
To the world.
Ọ̀pọ̀ pé mo dùn jọ.
Ibẹ̀ ló kù tá a fẹ́ lọ báyìí. Àbí? Báwo ni ẹ̀rà ẹ̀ tó mú wa lọ?
Má.
Mọ́tò wa sí àwọn ọgọ́kadà. Ẹ̀ ọ́ ó ní. Èsì Ifá iléeṣẹ́ Renix la wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá lórí àìlera lọ́jọ́ kan ọ̀jọ̀kan láti ní ká wá sí iléeṣẹ́ Renix ká tó béèrè pé èwo ni wọ́n nílẹ̀ táwọn olólùfẹ́ wa tí wọ́n lè jàǹfààní.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Oyinkanṣọ́lá láti iléeṣẹ́ Renix Reshape Limited. Ní iléeṣẹ́ Renix Reshape Limited, a ní Fresh Mind Tea àti All Purpose Tea. Fresh Mind Tea àti All Purpose Tea kò ṣe má ní ní iléeṣẹ́ Renix Reshape. Ó ń ṣiṣẹ́ fún ìdọ̀tí ara, èyí tí àwọn olóyìnbó pè ní cholesterol. Ó dẹ̀ wà ní onígbẹrẹfu àti ní olómi. Bákan náà, a tún ní Túndé Kit. Kí ni Túndé Kit ń ṣiṣẹ́ fún ní iléeṣẹ́ Renix Reshape? Renix Reshape tún dá àrà ọ̀tọ̀ sílẹ̀ fún Túndé Kit fún ìwọ tó bá ní ìdíwọ́ ìdìnà ní ìdí iṣẹ́ àbí ní ibi iṣẹ́ àbí ní ìlú òyìnbó tí iṣẹ́ ò lọ déédé ní ìlú òyìnbó tó wà, àbí tí visa ò tí ready ní Nàìjíríà àbí ní ìlú òyìnbó, wá fún Túndé Kit. Túndé Kit ní ẹ̀rọ ìdíwọ́ tàbí ìdìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ bá ní. A tún ní Black Charcoal mouthwash. Black Charcoal mouthwash wà fún ẹni tí ìwọ tí wọ́n bá ní akokoro ní ẹnu, tàbí ìwọ tí wọ́n bá fẹ́ kí eyín ẹ kó mọ́, tàbí ìwọ tí ẹnu ẹ bá ń rùn. Black Charcoal mouthwash ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́. A tún ní àrà ọ̀tọ̀ Man Booster Kit fún ìwọ ọmọkùnrin tí o bá fẹ́ tẹ́ ìyàwó ẹ lọ́rùn tàbí o fẹ́ tẹ àtẹ̀kanlẹ̀. Man Booster Kit ní ẹ̀rọ ẹ̀. Bákan náà, ní iléeṣẹ́ Renix, a ní BP Knockout Combo. Ó wà ní onígbẹrẹfu, olómi àti onítì. Ìwọ tí o bá ní ìfúnpá gíga ní BP Knockout Combo wà fún. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Renix Reshape Limited. Bákan náà, ní iléeṣẹ́ Renix, iléeṣẹ́ Renix tún pèsè fibroid ease wà fún ọmọ obìnrin tí ó bá wá ọmọ, àbí ìwọ tí o bá ní ìjú, fibroid ease ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́ Renix Reshape Limited.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.